Àlọ́ olóńgìní ti gàjà o, lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Ọmọ kábíyèsí ti ìpọ̀jù. Ọmọ ọba gbàgbọ́ tẹ wọlé. Ìjẹ́ òde adépẹ́ lórí ní bàtà pẹ́lẹ́sẹ̀. Bàbá mi sí ìlàjẹ tọ̀nà. Ìjẹ́ òde. Ọ̀gá bàbá bàbá wọlé. Ọmọ ìní kì í lọ́wọ́ sáà. Àdìsọ́ ọba tó ń bọ̀ bá jẹ́. Àdìsọ́ ọba tó ń bàjọ́ bá yẹ bàbá mi. Àdìsọ́ ọba tó ń jẹ́ sí kí irú. Àwùjọ ọba níjẹ̀bú òde. Ọmọlé alájí yìí ìdí pàtàkì jẹ́ ẹ̀kọ́ òye lọ́nà ọmọ alájà Bùkọ́lá owó mẹ́ ọmọ Bùkọ́lá owó mẹ́ ṣe ọmọ tí sọ̀gbọ́lá gọ́jì mi ọmọ tí sọ̀gbọ́lá gọ́jì ọmọ bá mi báyẹ̀ kó wà ní ilé mímọ́ sí o ọmọ òkòbí ó sì kà kó bẹ́ẹ̀ ewúrẹ́ níjẹ̀bú òjò kárẹ̀ ọ̀rọ̀ àbíwá ọmọ bàbá orí àbí ìfàtí owó bàbá àmìrà àmìrà àdètò ìbá tàyídé ìbá tàyídé àyídé nínú ilé ìbá sẹ́lẹ̀ tàyè ìṣọlá síkìrì lẹ́nu lónìí tí gbogbo wa pẹ̀ ṣe àdúgbò lẹ́yìn ọjọ́ Wednesday 3rd on the 30th of August 2023, same brother Abdullah Araba Yodi Campus Street, same brother event place. Lẹ́yìn double celebration làwọn ṣe. Káàbọ̀ láti sábì lẹ́tẹ̀sà láti ní ìyẹ́bọ̀. Adúgbò lọ́wọ́ wa, ó dára wa, ó tún sọ kalẹ̀. Ọmọ ṣubú ní ìjẹ̀ṣẹ́ ọlọ́run. Wọ́n náà kọ́ wọn láti ẹ. Kó wọ́n láti gbogbo àwọn kó wọ́n láti ẹ gbogbo àwọn tí wọ́n ti ìdálájì yo. Ọlọ́kọ́ bá wọn mọ́ wọn lọ. Ó wọ́n lọ ní rọrùn máa mi o. Ìwọ náà, alọ́ ọ̀tún lọ. Eléyìí tó lọ́kọ̀ màmá ní ìjà ṣe mọ́, ní ìjà lọ́mọ. Káàrọ̀ ní dandan lóde. Eléyìí tó lọ ìyá ní màmá ní ìjà lọ́mọ. Ṣé o bá mi kí lọ sílùú láì nígbà tó dé bẹ́ẹ̀ nínú ṣé o bá mi kí ọmọ nù? Nígbà tó sáfà bàbá ọ̀rọ̀ ṣé o rántí mi? Ṣé bá mi sẹ́mi sẹ́mi wá o? Àfọlákà òkè ọ̀rajà láàbí àbọ̀ ọ̀rọ̀ tí kò mọ̀ wá ó kọ́ mọ́ sáàsì mi ni. Ìyẹn tó fún mi mo ní kí wọ́n bá lọ mú lẹ́gbẹ̀ẹ́. Sọ̀rí ìwé tó fún mi òun ni mo ta sára. Sọ̀rí pẹ̀fíìmù tó fún mi ó yí dáadáa. Wà á tún lọ, mo tún lè púpọ̀ wá fún mi ní àlá omi máa lè wà. Kò ṣe lẹ́mọ̀ ọlọ́wọ́ á tún ṣe é lọ, àlọ́ tún lọ lọ́lá mọ́ òun mọ̀mọ́.
Àwọn táwọn ti lọ lọ́wọ́ amú wọn lọ, àwọn tó ti lọ kò ní bá wọn láti jẹ́ òkú lè wà pẹ̀lú. Síkírù máa gbọ́. Òun ìrántí ọdún. Ó wù mí láti kọ́kọ́ lọ lọ́mẹ́ta. Ní olówó lọ́dún yẹn. Òun iye tó ń lọ ní 25,000 péré ni. Wàláì. Mo fẹ́ lọ sí Mẹ́kà ní 1996. Owó wo mi ò lówó. Wọ́n fún mi ní 20,000, wọ́n ní kí n lọ tọ́jú ẹ̀ kí n fowó kún. Mo wá 5,000 péré. Títà tìfi kọjá àlà omi máa ní màá ní orí 5,000 lọ́dún yẹn. 25,000 péré ló ń lọ. Nígbà tó lọ́wọ́ sọ pé yá, ọdún tí màá wá kọ́kọ́ lọ. Àlàó ọmọ Adékúnlé 1999 kátó wọ 2000 new century. Mẹ́ta mi àkọ́kọ́ 90,000 naira ni mo lọ. Mo lọ 90,000 lọ́wọ́ mú mi lọ ní. Kódà wọ́n mú mi lọ ní. Babalájé ọmọ ẹjẹ́ mẹ́kọ̀ọ́ wọ́n fún mi lówó. Ajábàbá kẹsà làwọn ẹ̀wọ̀n fún mi ní Mẹ́kà ọ̀fẹ́. Mo wá ní 90,000. Ọmọ bí mo ṣe lọ ní mo ṣe ọjọ́ òbí nínú ẹ̀ torí February ìmọ̀lẹ́ ọkọ sí. Mo fi yòókù mo fi sẹ́tù lé mo ṣẹ́ yòókù sí dọ́là. Níjọ́ tí mo ń lọ gangan, airport ni mo ti ṣe wọ́n tún fún mi ní lóore. Ibi tí mo dé rush, wọ́n gbé lóore lé mi lọ́wọ́. Mo wọnú flight ní nítorí ṣùgbọ́n inú mi ti dùn lọ́jọ́ yẹn tí mo fẹ́. Ìgbà tí mo lọ máa nígbà tí mo tún máa lọ, mo lọ Mẹ́kà 450,000. Èmi mo sanwó ara mi. Ìgbà tí mo tún máa lọ lẹ́ẹ̀kẹta, mo lọ Mẹ́kà 750,000. Èmi pẹ̀lú màmá mi ò lè wà nígbà lọ́dún tí mo wí. Èmi sì ń lówó tó ní 25,000 lọ́dún tí mo wí. Mo padà lọ sí Mẹ́kà, mo mú mo ní mo sí mi lọ kúlẹ̀ bàbá mi lọ́dún yẹn. Àwa méjèèjì bá kújọ lọ. Mo ti wá lọ, mo ti wá lọ. Mo mọ̀ mọ́ mi lọ. Mo máa wọ́n wọn mi lọ. Mo rán wọn ìyàwó mi lọ. Mo rán wọn ṣẹ́. Mo rí lérè ẹgbẹ́ mi. Èmi sì mi ò ní 25,000. Ọlọ́wà ṣe tí a jù bẹ́ẹ̀ lọ mi. Ọlọ́wà ṣe tí a jù bẹ́ẹ̀ lọ. Kúlẹ̀kúlẹ̀ bàbá Adéwálé. Ó wá dọdọdún, ọdọọdún, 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 ọdọọdún. Ó wá pẹ́ bẹ́ẹ̀ wọ́n sàrà rẹ̀, ẹ̀jẹ̀ wọ́n wà ní o. Ó wá pẹ́ bẹ́ẹ̀ wọ́n sàrà rẹ̀, ẹ̀jẹ̀ wọ́n wà ní o. Ó bá wọ́n yàrá rẹ̀, ṣùgbọ́n kò sí ní Nàìjíríà o, Sáúdí máa ló wà. Tí bá ti dé Nàìjíríà, ní sàárẹ̀ àná òbí, àwọn ọmọ òbí wà nílẹ̀. Nítorí sí mi kọ́, àwọn ọmọ òbí wà nílẹ̀. Ìbákọ̀rí sínú Mẹ́ka, mọ́tà sàbáwọ̀ Olúwa, máa tún tàwa agbára sí dé. Ìjọ mímọ́ ìjọ tiwa kì í ṣe ìlọ sí o. Aláwọ̀ bá láyà sọ fún wọn wípé pé òkú tó jà o. Ilé omi kọrin yẹn. Nígbà tó kò ní búyọ, ẹnì kọ̀ọ̀kan wá rí mi. Ló wá sọ pé mo lájà ara rẹ̀ gbogbo ayé bá pè, wọ́n bá kéde ká. Wọ́n sọ pé mo lájà ara rẹ̀, èmi náà mo wá ronú sí. Kí mo lájà lẹ́nu wá gbọ́ òkú lè wà rọ̀ kí wá. Mo ṣẹ̀ṣẹ̀ wá rí pé ìlú Mẹ́kà Sáúdí ni. Nígbà yẹn gbogbo àwọn fásitì náà sọ pé èyí ìjọ òní forúkọ ọ̀gbẹ́ni jẹ́ báyìí. Mo ní irọ́ ni eléwọ̀ ọ̀dí Adéwọlé. Àní tí mo bá ti dé Nàìjíríà, ibi sàárè àná mi, ayọ̀lọ́ mi là nílẹ̀. Tí bá ti lé mi kọ́, ayọ̀lọ́ mi là nílẹ̀. Yìí tó bá rí sílùú Mẹ́kà, ọba sàbáwọ̀ lùwà, máa tún tà wá. Agbára ti dé, ìjọ mímọ́ ìjọba, ìsọ̀rí ọtí, àlàyé bá lára sọ fún ọ, ẹgbẹ́ ògbódò ta o. Àti ìgbé àdàbí ìyàwó ègbè.
Hey, thanks for watching this video.